Àwa tá a lọ, ọlọ́mọdé wa láàmú. Ẹ ṣàmì àdúrà dáadáa. Ọlọ́mọdé wa láàmú, ọlọ́mọdé àdínira. Wọ́n fi sàárè wa síbẹ̀, wọ́n sọ wá nù Ọlọ́run, má sọ owó wa nù, má wàá gbà láfíà lára wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Ṣé Abdulhakeem bá àbá rẹni tó ṣẹlẹ̀ sí níbi ṣé òun Musa náà ní tọrọ àdúrà ara ẹni bá jọ náà Mẹ́kà, that was 2006. À ń dé Jẹ́dà báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ ààrẹ. Gbogbo ṣẹ́ tá a ṣe ní hajj, wọ́n gbé ṣe ni, kódà wọ́n gbé wá sára fana hospital ni. Àwa padà sí Nàìjíríà, tá a dé Murtala Airport, ara rẹ̀ bá yá. Wàláhì tàláhì. Ṣe ẹ̀mọ́ Ọlọ́run jọ nínú àánú ẹ abẹ́ 2025 hajj tá a máa ń ṣe àlè Yusuf Travels and Tours lọ yìí, Olúwa má dà wá láàmú lọ́rùn, jẹ́ àṣìṣe àṣepé, má ní wá lára, má gbàṣọ ara wa. Ọlá títóbi rẹ, ọlá agbára rẹ, ọlá ògo rẹ, ọlá ìpín méjì rẹ. Àwọn tá a bá wá fílẹ̀ lé níyàwó, lọ́kọ, lọ́mọ, ní bàbá, níyà, lẹ́bí lára, jáde ní bàbá láyọ̀. Ọlá títóbi Ọlọ́run, má jẹ́ kí wọ́n pè wá látọ̀hún pé lágbájá mà ti kú. Má jẹ́ káwa náà ránṣẹ́ bí i lágbájá tá a jọ lò ní wálé mọ́ o, ó ti kú o, wọ́n ti kókù rẹ̀ lọ́bi tí wọ́n ti sí. Ọlọ́mọdé tó sáwà náà. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá agbára rẹ̀ Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Gbogbo àwọn alálàájì alálàájì ẹ̀dìdì tá a lọ ní o, àwa tá a lọ ẹ̀yà jókòó ẹ̀lẹ́. Àwa tá a lọ, èmi náà fẹ́ lọ, ìwọ náà dìde. Àbí mo ti lọ tẹ́lẹ̀? Ẹ dìde. Bismillahir Rahmanir Rahim. Gbogbo wa lápapọ̀, a kà Suratul Fatiha ẹyọ kan. Olúwa, wọ́n la pé ẹjọ́ tí Suratul Fatiha ó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad, ẹ̀ẹ̀mejì ló sọ̀kalẹ̀ fún Ànábì. Ó sọ̀kalẹ̀ fún Ànábì ní Maka, ó sọ̀kalẹ̀ fún Ànábì ní Madina. Ọlọ́run wa bẹ̀rẹ̀ nínú àwọn ọ̀rẹ́ afọlá Suratul Fatiha àti bẹ́ẹ̀ kátó kó ní Nàìjíríà ká ti máa rí dùn. Tábà wà ní airport, kárí dùn. Tábà wà ní plane, kárí dùn. Tábà bọ́lẹ̀ ń Jẹ́dà, kárí dùn. Tábà dé Mẹ̀dínà, kárí dùn. Tábà dé Maka, kárí dùn. Àwọn ọjọ́ mẹ́ta kan wá wà sọ́jọ́ mẹ́rin tó jẹ́ ọjọ́ tó lágbára jù, tó máa ń le jù. Àmọ́ ẹni Ọlọ́run bá fẹ́ ṣe ní rọrùn fún, ìrọ̀rùn ní máa ń jẹ́. Àwa ti bí Ọlọ́run kalẹ̀ kọjọ́ yẹn tó tó kí lọ́jọ́ yẹn, ọjọ́ tá a lọ sí Mínà, ìlàyà ìlọ́lọ́, ọjọ́ tá a lọ sọ Muzdalifa lẹ́ẹ̀lẹ́, ọjọ́ tá a lọ sa òkò ní Jámọ́rà ṣọ́bìrẹ́kì, ọjọ́ Àràfá. Gbogbo àwọn ọjọ́ yìí kò easy. Aṣọ kan ló máa wà lọ́rùn wa fódìdí bí ọjọ́ 4 sí 5. Aṣọ ẹyọ kan tá à ní jẹ́jẹ́ ló máa wà lọ́rùn wa. Èrò tó sì wà ní Mínà pọ̀. Hòtẹ́ẹ̀lì, tọ́ílẹ̀tì yìí tẹ́ ń lò ní Mákà, èyí tẹ́ ń lò ní Mẹ̀dínà, ó yàtọ̀ sí ti Mínà o. Mínà, èèyàn 200 lè tò sójú ọ̀nà báyìí pé ẹjọ́ fẹ́ lo tọ́ílẹ̀tì ẹyọ kan. Àmọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ní Ọlọ́run bá fẹ́ ṣe ní rọrùn fún, ìrọ̀rùn ni ó jẹ́. Ọlọ́run kò ṣe rọrùn fún wa. Ẹjọ́ ẹ mú oògùn antibiotic dání tí a bá mọ̀ pé èèyàn máa ń lò sórí iléeṣẹ́ àlè Yusuf. Ìrọ̀rùn la máa ń fẹ́ fúnra wa, àyè fẹ́ ìnira fúnra wa. Ẹ̀ ẹ̀ sọ fún wa tẹ́lẹ̀ kákó oògùn dání la fi gbogbo oògùn tó bá ń lò. Bóyá tí dókítà bá kọ fún ẹ, lọ bá dókítà ẹ kí wọ́n ṣe dókítà prescription fún ẹ, kó mú dání. Ẹ̀ẹ́ kó sì máa wà ní alọ́gidi ẹ, kó wà nínú báàgì tó máa gbé, tí wọ́n máa gbé wọnú plane. Kọ́nà ọlọ́jọ́ ìlú kó má dà wá láàmú. Suratul Fatiha ní ẹ̀dẹ̀ àjọ ká kọ́nà wọ méjì náà láàkà, kọ́nà wọn náà Fatiha náà, kọ́nà wọn gbàdúrà wa. Àmọ́ tó ka Fatiha yẹn, ẹ̀wù ìtẹ̀lé yẹn ní Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala sayyidina Ibrahim wa ala ali Ibrahim Innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta wa rahimta ala sayyidina Ibrahim wa ala ali sayyidina Ibrahim fil alamina innaka Hamidum Majid. Kátó ka Fatiha daniya. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Àmín kun fayakun. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Orin táwa kọ ni wípé à ń lọ lè gàràfà ọba jàjàrí ìwàlẹ̀, à ń lọ lè gàràfà ọba jàjà, à ń lọ lè gàràfà ọba jàjàrí ìwàlẹ̀, à ń lọ. Káfẹ́ máa rẹ̀ nìkan náà ìdá lọ́mọ kàtóríà owó àdúrà rẹ̀ àbí à ń lọ.
Muhammad Al-Fulani, ọlọ́mọsàdé arí pẹ́ ọ̀ àbákọ́lá alámàhùnmá wájú Ọlọ́run, ọkàn wa balẹ̀. Ní ọdún tó kọjá, wọ́n ti sọ fún wa lẹ́yìn gbogbo wa náà la lọ tá a sì dé pẹ̀láyọ̀. Eléyìí náà ọkàn wa balẹ̀ ibi bàbá ti gbéra pẹ̀lú bismillah, àádọ́rùn pẹ̀lú Alhamdulillah. Bàbá sì tún bọ̀ náà, àgbéra pẹ̀lú bismillah, àádìí ìlú bàbá wa pẹ̀lú Alhamdulillah. Ọlọ́mọsá ṣe bẹ́ẹ̀. Wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Lèyí láfi kan ọba tó fi fi ànábì láyà balẹ̀ tí ó dà ànábì láàmú, Dr. Alfulani, ọlọ́mọdé ayé láàmú níbi gbogbo tí jẹ́ payà nínú ayé, ọlọ́mọsàbà fi ní ọkàn balẹ̀. Ọlá bismillahir Rahmanir rahim. Li'ilafi Quraish ilafihim rahlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Náà, program wa aago 2 ni a fẹ́ parí ẹ̀. Ibi tí a lè wà yìí, nǹkan tá a kàn fẹ́ fi kún un. Náà, aṣọ ìhìrámù obìnrin, télọ̀ tí ó ń bá wọn rán ọ wà bí. Tẹ bá ṣe tán, ẹni tó bá fẹ́ rán kó lọ bá wọn. Tó wọ́n á wọ̀n wọ́n wá sọ iye aṣọ tó ń rà, wọ́n sọ gbogbo ẹ̀ fún eníkálukú. Tó kí Ọlọ́run kí ó gbà á. Èyí tí a tún fẹ́ fi kún un, òun náà ni kò ṣe yí àwa táwa ń bí nìkan là ń lọ sí Hajj o. Haúsá wà nù wa, Ọ̀yọ́ wà ń bẹ̀, Ìbàdàn wà ń bẹ̀, wọ́n ṣe tiwọn náà. Tó gbogbo wa kò ṣe lédè kan náà ni àjọfẹ́ wà. Àwa Ìlọrin wà ń bẹ̀, àwa Ìlọrin à ń bẹ̀. So àwọn Haúsá náà máa wà pẹ̀lú wa, àwọn Tápà wà pẹ̀lú wa. Bí eníkálukú ṣe ń hùwà ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n lè jókòó sẹ́gbẹ̀ẹ́ yín kan tún tọ́pù ẹ̀ báwọn ṣe ń ṣe lé wọn nìyẹn. Ẹ dákun, ẹ já ní àfaradà pẹ̀lú ara wa. Gbogbo ọjọ́ ta fẹ́ lò bẹ́ẹ̀ ó ló ń kà. Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa o. Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà, láàrin ìṣẹ́jú kan, Alhaji.
Mifta Olùjánà, ọkọ̀ Olùjánà, àwọn náà kàn bá ṣe fatia sí kí Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa.
Ní bàbá ní wọ́n lọ́wọ́ láìláìlá. Bákan náà mo kí ọ̀rẹ́ mi àtàtà Alhaj Lastborn tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Bísàríyà Bísàríyà Mashallah Hajj and Umrah Services. Bákan náà mo kí Alhaj Dave Animama. Bákan náà mo wá kí gbogbo àwa tí à ń lọ sí Hajj lọ́dún yìí. Fún àfikún torí àsìkò bá bàbá wa lákòókò lórí nǹkan tí Dr. Alfulani sọ. Tí a bá kọ́kọ́ dé airport, ẹ jẹ́ ká mójútó báàgì wa o. Ó wà very very important. Ká make sure pé báàgì wa, ẹnìkan ẹni títí ẹni jóná kó má kó lọ́mọ títí wa. Ìdí ni pé àwọn kan wà tó jẹ́ kí wọ́n máa ṣọ́ báàgì oní báàgì, wọ́n á ti mọ táàmì tí ẹ fẹ́ dé Saudi, wọ́n wá gbọ́gbọ́n mú, wọ́n á ṣí sípò ẹnìyẹn, wọ́n á dẹ̀ sọ nǹkan sí i, wọ́n dẹ̀ máa snap ẹ̀, wọ́n á sẹ̀dẹ̀ sáwọn tó wà lọ́wọ́ pé báàgì eléyìí tó bá ti dọ̀wọ́ inú bí báàgì báyìí báyìí làwọn fi nǹkan báyìí sí. Ẹni tá a bá ti mójútó àpò wa, ká mójútó báàgì wa, ká má jẹ́ kí wọ́n di ẹrù kẹ́rù mọ́nú ẹrù wa. Ẹrù tá a bá dẹ̀ mọ̀ dí, ẹ má jẹ́ kí wọ́n gbé rán wa. Ẹ bá mi gbélé ìfẹ́ nìkan ní Saudi, kódà kó jẹ́ ìwé lásán, ẹ má gbà lọ́wọ́ wọn. Tọ́lá àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì tí wọ́n máa ń fún báìbù tí wọ́n dẹ̀ ya àárẹ̀ níbi tí wọ́n lẹ, níbi tí wọ́n ti, níbi tí wọ́n bá nìyẹn, wọ́n dẹ̀ bá cocaine nínú ẹ̀. Gbogbo orúkọ yìí, ká tó kúrò níbí, ká ti mójútó àwọn ẹrù wa. Ní ìmọ̀ mọ́ káwọn bàbá wa tó wà lórí ìjókòó náà, wọ́n á ti bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi. Ká dẹ̀ make sure tá a bá dọ̀wọ́ yàrá tí wọ́n bá pín ẹnì kọ̀ọ̀kan wá sí, àbí gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan bá wà, ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ara wa. Àkọ́kọ́ náà, gbogbo wa a jáde nílé kan náà, àwa láti fún òbí kan náà, ọ̀pọ̀lọpọ̀ wa wá láti ìlú kan náà, ibi kọ̀ọ̀kan lọ́dún ó ní kálukú wá wá láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa. Torí mo rántí pé lọ́dún tó kọjá, nínú àwọn ọ̀nàrẹ́bù tó tẹ̀lé iléeṣẹ́ Miftahu General Travel lọ, nígbà tá a dọ̀hùn tí wọ́n fún wọn sínú yàrá, wọ́n yarí ní à wáyé tó jẹ́ ẹni mẹ́rin nínú yàrá àwọn ọmọ wa. Wọ́n wá bèèrè lọ́wọ́ pé èèlò ni wọ́n sọ. Mo ní iye táwọn tó kù sọ náà àgbàdo ₦8 million náà lọ́wọ́ tiwọn náà. Wáyé tí wọ́n wá sọ pé ní last year, wọ́n tó kọjá ló ṣẹlẹ̀, honorable yẹn wọ́n ṣe kúrò ní House of Assembly ni. Wọ́n wá ní àwọn olùbáwí àwọn tó wà ní yàrá ètò. Àwọn aṣàlàyé fún wọn pé iye tí oníkálukú wa san, ẹni mẹ́rin náà ló máa wà nínú yàrá. Ẹ wọ́n ní kílódé àsọlẹ̀ tẹ́lẹ̀, mo ní gbogbo ẹ wà nínú nǹkan tí mo sẹ́ẹ̀dì sí i. Tó bá jẹ́ pé ẹ fẹ́ méjì nínú yàrá, iye yẹn náà kó lè máa sọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá understand láti Mẹ̀dínà ni wọ́n ti kọ́kọ́ bá wa jà bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ní Mẹ́kà, wọ́n ti understand nígbà tó wà dé Mẹ̀dínà. Torí di eléyìí, ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa. Tí ẹ bá dẹ̀ bá dẹ̀ dánwò tí kankan bá ṣe ẹnì kankan nínú wa, ẹ jẹ́ ká sọ fáwọn elétò, wọ́n á lè ṣe báwo ni a ṣe máa rí oògùn yẹn rà àti oògùn tá a bá mú dání tó bá máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ lọ́hùn tó gẹ́gẹ́ bí ṣókí nǹkan tí wọ́n ní ká sọ. Ṣùgbọ́n ṣá, torí àsìkò mọ́ kọ́ ti bá wa sọ̀rọ̀ lórí. Ìta òfìdí sí wa lọ sí wa lọ ọba olùwàdí má jẹ́ ká ṣàárẹ̀ títí ta ó. Ká tún pèlè ẹ̀kọ́ sí pé Ọlọ́run sí wa lọ ò sí wa bọ̀ ọba olùwàdí má jẹ́ ká ṣàárẹ̀ títí ta òfìdí. Àti iléeṣẹ́ wa láti lórí iléeṣẹ́ wa Ali Yusuf International, tó fi tó ní iléeṣẹ́ wa Miftahul Jannah Travel and Tours, tó fi tó ní iléeṣẹ́ wa Bíb Sharia àti gbogbo iléeṣẹ́ tó so mọ́ Ali Yusuf pátápátá. Ọlọ́run ọba ọ̀ àárín wa ọlọ́mọdé ó dàrú o. Àpadà sí burúkú ó kéré ó tóbi, má fi kẹ́ni kọ̀ọ̀kan wa ọlá Fàtíhà.
مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين. Ẹ jọ̀ọ́, bí a ṣe máa ń ṣe lọ́dún.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Adúpẹ́ fún Ọlọ́run àti àlọ́ Muhammad sallallahu alaihi wasallam. Iléeṣẹ́ Al-Yusuf Travel, International Travel and Tours, ọlọ́mọdé gbà láíláí. Ẹ bá ń ṣàmì dáadáa o. Iléeṣẹ́ Al-Yusuf International Travel and Tours, ọlọ́mọdé ó bàjẹ́ láíláí. Iléeṣẹ́ Al-Yusuf International Travel and Tours, ọlọ́mọ àti wú láíláí. Iléeṣẹ́ Al-Yusuf International Travel and Tours, ọlọ́mọdé ó padà sẹ́yìn láíláí. Iléeṣẹ́ Al-Yusuf International Travel and Tours wà fún aláwọ̀ àbáyé àlàyé. Mo kí obìnrin fún wa, mo kí ẹ̀fọ́ wa tí wọ́n jẹ́ bí wọ́n ṣe ń pè wọ́n ní mísọ́nà Al-Yusuf Travel, Alhaji wa Abdulkadir Muhammad Musa Muskot, ọlọ́run ní jẹ́ ọba jẹ́ láyé. Mo kí ọlọ́wọ́ tún wọn àfọwà Ismail, bàbá Alhaji wa Bàbá ìyá ayò ìyá akọ yìí o, ọlọ́run ní jẹ́ ọba jẹ́ láyé. Mo kí ẹ̀fọ́ wa tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀ wọn ọlọ́sẹ̀ jẹ́ ayé pẹ́. Mo kí ẹ̀fọ́ wa gba Al-Mu'assis Miftah al-Janna, ọlọ́sẹ̀ jẹ́ kí ayé pẹ́ ọlọ́dọ̀ Muhammad. Mo wá kí ọ̀gá mi Ọ̀làríwájú Alfulani, tọ́ba béèrè yìí pé ní kí ló ti rí inú ayé, béèrè lọ́wọ́ mi lè níbi sùúrù, níbi ìfarabalẹ̀, níbi ìtẹ́tígbọ́, níbi àfarawé. Ọlọ́mọṣẹ́ bá dúró ti Ọlọ́run. Ìgbà yìí àwọn náà ni mo kí o, ọlọ́mọṣẹ́ bá kí ní báyìí lọ. Mo kí ẹ̀fọ́ wa Aláròyé, Alájà Muhammadu Taofik alá ojútólé ẹ̀ mo fẹ́ mo kí ní ẹ̀ náà ni Ọlọ́run ní yóò bàjẹ́ o. Àjọ àwọn àgbà ọlọ́run Muhammad.
Igi ọ̀run, wọ́n tí wọ́n yẹ igi ọ̀run.
تقبل منا إنك أنت سميع الدعاء.
اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا أولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين. اللهم ربنا آتنا في الدنيا.